Àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ṣe, mummy, ṣe rí bẹ́ẹ̀ ṣe fine yìí, ẹ bẹ́ẹ̀ ṣe fine tójú yín gbúrú, ẹgbẹ́ pọ̀ sí bọ́ ṣe sọ yìí náà, ẹgbẹ́ pọ̀ sí. Ṣẹrẹ́ nìyí pepper dem làwa ṣe. Torí kò yí sí kóbìnrin tọ́ ọmọ wọn lọ́mọ tó bá da wọn ní ti kíni?
Tí bàbá.
Ìyí tó bá kù díẹ̀ káàtó wọn ní kíni? Wọn ló ti já fún ìyá ẹ̀jẹ̀. Daddy máa sọ pé wọ́n ọmọ ọjà àbí mummy ọjà lọ wọ ọmọ tó bí o. Ọlọ́run tí ò jẹ́ káwọn ọmọ yín já fún burúkú jẹ. Eléyìí ọjọ́ ayọ̀ yín ni. Ẹ máa rìn, ẹ máa yan, ẹ máa rìn, ẹ máa yan. Ó jẹ́rìí mummy mi. Àwọn náà ti ń show mi this time. Ṣẹ́rẹ́ ni tó bá win ní segment yìí, gbogbo owó tá a bá kó máa pa ń bìbà yẹn ni ẹ máa kó lọ́lé. Bí mo ṣe wà, mi ò kì í parọ́. Mummy lè testify. Ṣe rí pé daddy mi gan jẹ́rìí bẹ́ẹ̀ yẹn. Ó yá, go mummies, go mummies, go. Eh, eh, eh. Go mummies, go mummies, go. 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 Wọ́n lè ṣé wọn mummy fine gan. Ṣé fine gan? Ṣé ta lẹ́nu ẹ̀? Ṣé ta lẹ́nu? Ṣé mummies fine gan? Ṣé pẹ́pẹ́ gan? Ṣé pẹ́pẹ́ sinẹ́? Ṣé pẹ́pẹ́ sinẹ́? Ẹ give it, give it, give it, give it, give it. Oya, mummy ẹ̀. Mummy ẹ̀. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Àpọ̀lápá kò sẹ́nu tírélà. Mummy, mummy ẹ̀. Abẹ́lẹ́yẹ o. Mummy ẹ̀. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Àpọ̀lápá kò sẹ́nu tírélà. Mummy, ẹ jọ̀ọ́, bá mi gbára yín, ó bá yẹn kẹ́ hug ara yín. Kẹ́ wá bá mi ṣàdúrà ní ṣókí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí nínú ilé yín, nínú ayé àwọn ọmọ yín. Amen. And so shall it be in the name of God the Father, and of God the Son, and of God the Holy Spirit. In Jesus' mighty name we have prayed. Báwọn mummy ṣe máa ń ṣe nìyẹn, prayer warrior. Torí ẹ̀ la ṣe máa ní kọ́ gbà á, èní ò tó wọ́n gbàdúrà. Mummy, ẹ bá mi kọjú sí ilé tá a fẹ́ kọ́ lónìí. Ó yẹ bá mi nawọ́ ọ̀tún yín sí ilé yẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí nínú ayé wọn. Begin to prophesy into their life. Wípé òkò pẹ̀tùká yóò ní dá sí àárín wọn. Ọmọ ò ní kú mọ́ wọn lójú. Wọn ò ní bá àbíkú ọmọ. Àbíkú èwe, àbíkú àgbà ò ní jẹ́ tiwọn. Wọ́n á gbé pọ̀ nínú ìrẹ́pọ̀ títí láíláí. Ayé ò ní tú wọn ká. Ọkùnrin àjòjì, obìnrin àjòjì, wọn ò ní ráyè láàrin wọn. Àwọn ọmọge oníkáyà máa ń tá ò ní ráyè láàrin wọn. Àwọn oní ọjọ́ 2K, wọn ò ní ráyè láàrin wọn. Wọ́n bára wọn kalẹ̀ ní orúkọ Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́, Jésù Olúwa wa. Kó má dàbí ẹni pé mo ṣe pàṣẹ. Daddy, ẹ̀yin náà ẹ dìde. Daddy, ẹ̀yin náà ẹ dìde báyẹn. Ṣé mo rí sí tó fi wà important kí n pe àwọn daddy? Mummy, ṣe mọ̀